Ẹnìkan pèdè kanjọ́ kan, ó ní King Sunny Adé pé wọ́n ti experiment tó pọ̀ jù pẹ̀lú juju music, pé wọ́n ti kó nǹkan tó pọ̀ jù sínú ẹ̀, pé èyí táwọn gan dánú juju music kò kéré. Wọ́n gbé jùjú kúrò ní level jùjú, wọ́n fẹ́ sọ the western tán pátápátá. Tá a bá wò ó lóòótọ́, wọ́n experiment pẹ̀lú juju music. Nípa ti bíbàjẹ́ yẹn lèmi ò wá mọ̀, but no doubt wọ́n mú innovation tó pọ̀ wọnú juju music. Officially, àwọn ni wọ́n mú pedal steel guitar Hawaiian láyé ọjọ́ yẹn, àwọn ni wọ́n mú wọ̀. 1982, 83, 84, àwọn sets tó play ńgbà yẹn, àwọn náà wọ́n ṣe wọ́n dángájíá. Dẹ́mọ́lá Adépọ̀jù ló wà lórí pedal steel lọ́dún yẹn. Dìdí dẹ́dẹ́ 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 tàdédédé. Àwọn òyìnbó yẹn gbọ́, wọn ò gbọ́, wọ́n ṣàn flow along pẹ̀lú vibe music yẹn. Àwọn African beats yẹn ṣe iṣẹ́, wọ́n gbìyànjú gan-an, wọ́n try. October 26, 1984, Yoyogi Hall, Tokyo, Japan. 1984, Àkànbí Moses bàbá ló wà lórí drums.
Mo ti mọ̀, mo ti mọ̀.
Kí Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere lẹ́ẹ̀kan sí i.
Bàbá òkè gbé ó máa lọ máa lọ ní.
Alhaji Tiamiyu Ọláìtàn, Alhaji Timi náà wà lórí lead drum, lead talking drum. Àgbà Razaki Aládòkun, àwọn náà wà lórí backup talking drum.
Èrò tí
Gbogbo àwọn Gani Aláṣẹ tí mo dárúkọ lẹ́ẹ̀kan náà wà ń bẹ̀. John Akpan wà ń bẹ̀. Ṣẹ́gun Ìlọ̀rí, Ṣẹ́gun Òòṣà wà ń bẹ̀. Démọ́lá Adépọ̀jù àwọn àyà wà ń bẹ̀. Túndé Isaac Hayes, wọ́n wà lára àwọn tó ń gbèrin. Àwọn African Beats tí wọ́n ṣiṣẹ́ ń bí.
Ìkàrà kò ní.
Lẹ́yìn tí wọ́n parí àwọn concert wọn yìí, wọ́n disband. Àwọn díẹ̀ ló padà nínú wọn, àwọn kan lọ, wọn ò padà rárá. Lára àwọn tó lọ tí ò padà, lára wọn ni Alhaji Timi wà. Alhaji Timi Ọláìtàn, wọn ò padà sínú band. Lára wọn ni Démọ́lá Àwáyà wà, àwọn náà ò padà sínú band àtàwọn èèyàn kankan. Alright.
Ọláwọlé.
Now, nínú set eléyìí àti àwọn set tí mo fi open lẹ́ẹ̀kan tó jẹ́ ti 1994, àwọn èwo lẹ́rò wípé wọ́n mú yín mọ́lẹ̀ jù? African Beats 84 sets mo ti pín sí méjì bẹ́ẹ̀ àti àwọn 94 sets, àwọn wo ló mú yín mọ́lẹ̀ jù? Mi nígbà call nínú Facebook àbí WhatsApp tèmi gangan, torí tí máa ní kí n ṣí phone line lẹ̀, àdúrà ló máa pọ̀ jù. Èmi kì í ṣe pé mi ò fẹ́ àdúrà, ṣùgbọ́n rárá, wọ́n yẹ kó dull spirit yẹn. So ẹ lè fi message ránṣẹ́ sí Facebook, màá rí, màá kà, àbí WhatsApp tèmi gangan. Bọ̀ láyé ọjọ́ yẹn, tẹ́ bá ní oore ọ̀fẹ́ àti wo àwọn fídíò wọn, ẹ mọ̀ pé wọ́n enjoy ara wọn. Bó ṣe ti Germany, bó ṣe ti Japan, kò sí èyí tẹ́ wò ní 84 tí ó solid, tí ó dùn gan. Èmi náà, tẹ́ bá bí mi, mo prefer ti 84 set yẹn, mo prefer ẹ̀ sí ti, kì í ṣe pé ti àwọn 94 ò dùn o, ẹ má ṣì mí gbọ́ o, ṣùgbọ́n ṣe rí àwọn 84 yẹn, ó ní adùn kan tó tún yàtọ̀ sí ti àwọn tó wá lẹ́yìn wọn, bí wọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn original set ni wọ́n bá wọlé. Ayé ìgbà yẹn dẹ̀ nìyí, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní lo keyboards ní stage. Tani Alhaji Timi Tìámíyù Ọláìtàn? Báwo ni wọ́n ṣe join African Beats? Bàbá yẹn ti kọ́kọ́ lùlù fún Alhaji Sikiru Ayinde Barrister nígbà ayé. Mo wá gbọ́ nǹkan kan later later, years later, lẹ́yìn tí Àkànbí Moses ti kú. Mo gbọ́ wípé wọ́n wà ní concert kan, wọ́n ní Àkànbí Moses ní owó kan dì boil, wípé ìrora náà pọ̀ fún wọn lọ́dún yẹn. Wọ́n níbi tí wọ́n ti ń play, tí wọ́n ń da igi bo ìlú nínú ìrora, ibẹ̀ ni owó ti tú.
Ọjọ́ bá ti pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan wà tí wọ́n máa mú wá sí ìrántí. Mo rántí pé láyé ìgbà yẹn tí bá ń wo fídíò kọ́nsáàtì yìí, mo máa ń dúró de ibi tí Àkànbí Moses ti dá igi bo ìlú. One of the best. Kí la fẹ́ pè báyìí sí àwọn tó ń play drum? Ṣé drums beater ni, drum setter ni, drums player ni ní juju music? Because training tí Àkànbí Moses ní lọ́dún yẹn lọ́hùn, àwọn high life artists, àwọn ni wọ́n ń bá play tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alhaji Timi Tìámíyù Àyàn, àwọn ni mo máa gbé wọlé nsìn lórí Akínwọ̀ndélé. Ó gùn gan, over 2 hours ní interview yẹn. Ibi tẹ́ bá lè gbọ́ dé ni tí ọjọ́ àfi lọ tí màá fi yọ kúrò. Àbí àjọ tẹ̀síwájú nínú ìrìn àjò náà pẹ̀lú Alhaji Tìámíyù Ọláìtàn tí gbogbo èèyàn ń pè ní Alhaji Timi. Láti wà ń bí at last, bó tiẹ̀ jẹ́ pé mi mọ̀ wípé eventually mo lè padà bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n mo wá rí i pé ó rọrùn gbà, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Mo kì í sà.
Adúpẹ́.
Ẹ ṣe gan ni sà.
Àkọ́kọ́ ká tó bẹ̀rẹ̀, auzubillahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Wa aleykum assalam wa rahmatulahi wa barakatu. Ẹ ṣe àgbàlẹ̀tù.
Ẹ ṣe gan sà.
Adúpẹ́ lórí torí mo ti sọ pé mi fẹ́ grand interview ẹnì kankan mọ́ pẹ̀lú ìwọ̀n ọ̀rọ̀ tí mo sọ jáde táwọn èèyàn dẹ̀ ń sọ káàkiri. Kì í ṣe táwọn èèyàn ń sọ, àwọn tí ò ṣe léré nǹkan tó ń sọ pé àà pé bàbá ọlọ́pọlọ ní bẹ́ẹ̀, táwọn kan ń sọ pé àwọn eléré. Mo dẹ̀ sọ bí i kì í ṣe pé mo bú eléré kankan, mo kàn sọ fún ẹnìkọ̀ọ̀kan, mo kàn jẹ́ ká mọ̀ pé àwa là ń lùlù, ìlù dákun má lù wá, Ọlọ́run ló ń fi ṣẹ́yìn ni, Ọlọ́run ló ń fi ṣẹ́yìn yàn, kì í ṣe èèyàn. Tá a bá máa wo kí n tó gbé lọ sọ́dọ̀ onílù rárá, ta ni gbogbo bàbá Nàìjíríà ń sìn?
Ààrẹ ni ààrẹ.
Ahmed Bọ́lá Ahmed Tinubu, ó ní gbogbo bàbá Nàìjíríà. Wọ́n ní ó kárí ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe, ó fọgbọ́n ṣe ni.
Alhaji, ẹja ṣe báyìí, kò kí ń ṣe ọ̀rọ̀ kí ẹrú mọ ọ̀rẹ́ ẹ̀ lẹ́rú àbí kí wọ̀fà mọ ọ̀rẹ́ ẹ̀ ní wọ̀fà nìkan ló gbé mi wá. Kódà tá a bá sọ̀rọ̀ débẹ̀, kò ṣe mí ní nǹkan kan.
That's right.
Èmi fẹ́ wá mo fẹ́ document yín ni sínú àká tèmi náà kí n lè béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín.
Yes, sir.
So ẹ jẹ́ ká ọ̀rọ̀ máa mú díẹ̀ díẹ̀, tó bá ṣiṣẹ́ a lè sọ̀rọ̀ débẹ̀, a sì lè máa sọ̀rọ̀ débẹ̀.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ẹ̀yin ni Alhaji Timi.
Bẹ́ẹ̀ni, Alhaji Tìámíyù.
Alhaji Tìámíyù Ọláìtàn.
Ọmọ Animaṣàun.
Ọmọ Animaṣàun ní sọ́ni mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Alhaji Timi ẹni gbogbo èèyàn wá ń pè yín.
Ọláìtàn yà Alhaji Timi Timi.
Kékeré la wà nígbà tá a máa ń wò yín lẹ́yìn King Sunny Adé. Kò ń ṣe ní show, ní concert, gbogbo àwọn Germany, Japan, gbogbo ẹ̀ tẹ́ máa.
Adúpẹ́. Adúpẹ́.
Ta ni ọ̀gá yín nínú eré ìlú tó jẹ́ ọ̀gá yín nínú ìlú lílù, kì í ṣe nínú olórin o?
Tó jọ̀gá mi?
Ẹni tó kọ́kọ́ jẹ́ ọ̀gá yín, bàbá tó fọwọ́ yín lé ìlú lílù.
Tó bá jẹ́ pẹ́ni tó fọwọ́ mi lélu, mi lè sọ ju pé bàbá mi ló fọwọ́ mi lé onílù. Àwọn tí mo wá bá ń di ìlù tó ń jọ̀gá mi àkọ́kọ́ ní ọ̀dọ̀ Sunny Adé, mo máa ń sọ fún yàn pé tán bá léyìn ò lọ́gàá, èmi lọ́gàá o.
Ta lọ̀gá yín?
Ọ̀gá kan tí mo kọ́ ní màá máa repeat ẹ̀, òun l'Àyìndé Barrister.
Ṣáwọn lẹ kọ́kọ́ lùlù fún?
Nígbà tá a jí wéré, wéré la kọ́ fi bẹ̀rẹ̀.
Níbo lẹ ti ń jí wéré ńgbà yẹn?
Ní Mushin, ní Mushin, ní Babalóòṣà ń bẹ̀ níbi.
Àwọn wo lẹ rántí wípé wọ́n jẹ́ ajíwéré ní Mushin nígbà yẹn?
Ah, àwọn ajíwéré pọ̀.
Ẹ rántí orúkọ jẹ́?
Àwa ní Màṣáwéré, Àìlérò Táyé, Ògìdán, Táyé Ògìdán, Taofiki, Anífowóṣe, ìyàwó Barrister pàpà tó bí Rasaki, oníwèrè ni.
Ṣé obìnrin máa ń jí wéré?
Kàrímọ́, yes, olókọ̀kọ̀ oní olórin tó kọ́ jí tó kọ́ kọrin ní obìnrin, Kàrímọ́. Lẹ́yìn náà wọ́n pẹ́ nìkan náà ní Kubra.
Wọ́n pè ní double silencer, ìyẹn jíwèrè fún Anífowóṣe. Ẹ̀yìn Táìbà òun jíwèrè fún Adégbìtẹ́ àti Àlàó ń gbà yẹn. Gbogbo àwọn kan tún wà ní wọ́n pè ní ọmọ Ìlàsàmàjà, àwọn bẹ́ẹ̀ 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 lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Tí wọ́n ń jẹ́ ajíwèrè lọ́kùnrin àtobìnrin.
Tó ọkùnrin àtúntò.
Ẹ̀yin gẹ́gẹ́ bí onílù ń gbà yẹn, kò sí ẹnikẹ́ni tó jẹ́ ọmọ onílù tó ń kọrin ajíwèrè. Ìlù ni ẹ̀yin ń lù lẹ́yìn wọn.
Ìlù lèmi ń lù.
Ṣe ìyáàlù ni àbí gángan àpàlà?
Gángan yìí ni mò ń lù.
àbí Bẹ̀m̀bẹ̀?
Irọ́, gángan yìí ni mò ń lù lẹ́yìn onílù, lẹ́yìn oníwèrè. Irú nǹkan gbà tí Barrister tún kúrò ní àdúgbò wa ní Mọ̀ṣẹ́wélé, tó lọ jíwèrè fún Jíbówú, tó jí sí fújì, tó lọ, ìgbà yẹn ló change ohun ló lọ jí. Èmi ni mo mú Mọ̀súrù Àkàndé wá láti Ìpókíà.
Ẹ̀yin lẹ mú Mọ̀nsúrù Àkàndé wá.
Mọ̀súrù Àkàndé, Mọ̀súrù Àkàndé táwọn kan wá ń sọ̀tàn lórí ẹ̀sìn, èmi mo mú wá láti Ìpókíà.
Nǹkan tí àwọn èèyàn, nǹkan táwa gbọ́ tí wọ́n ń sọ ni wípé Mọ̀nsúrù Àkàndé ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáájú Alhaji Barrister.
Kò sí nǹkan tó jọ.
Báwo lẹ̀yin ṣe mọ Mọ̀nsúrù Àkàndé?
Mọ̀súrù Àkàndé, mo dẹ́ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Mo ní láti Ìpókíà, ilé iwájú ilé wa báyìí ni wọ́n gbé, ilé àwọn màmá ṣekó ní ilé wọn.
Ṣé ẹ̀yin gbé ní Pòkẹ́ àbí?
Irọ́ o, mi ò gbé Ìpókíà o.
Bó lẹ ṣe wá mọ Mọ̀nsúrù Àkàndé?
Nígbà tó dé Tó dé sí Èkó, bàbá ẹ̀ kápẹ́ńtà ni, òun gan kápẹ́ńtà ni. Nígbà tó dé sọ́dọ̀ wa, àná ọmọ yìí, ó dẹ̀ ń kọrin o, but àwa dá Manchester lẹ́ngbà yẹn, Taoridi Adédìgbà. Ẹ Bẹ́ẹ̀ ni, à ń ṣe Manchester gbà ẹ̀, á pọ̀, wọ́n pọ̀ tán kó wa, àwa fi Mọ̀nsúrù ṣe.
Tó wà ní EMI.
Nígbà tí a fi pé kò wá òkè ni táyé wa mú láti Àìlérù.
Ẹ fi pé Mọ̀nsúrù Àkàndé ó wà òkè.
Wọ́n pé ńgbà tí wọ́n yes, torí ẹnìkan làwa ń lò tẹ́lẹ̀, àbẹ́ gẹ̀tẹ̀ ni Mọ̀nsúrù wa lọ bá Táyé ní Àìlérù, àbẹ́ gẹ̀tẹ̀. Ńgbà tó dẹ̀ débẹ̀, àti bẹ̀ ló gbé ṣe record, ló fi jẹ́ pé Mọ̀nsúrù Àkàndé ló kọ́ ṣe record nínú oníwéré. Wéré ni, kò tí ì di fújì.
Kí ni Barrister ṣe ń gbà yẹn?
Barrister ò tí ì ṣe nǹkan kan, kò tí ì ṣe nǹkan kan.
Mo gbọ́ pé ọjọ́ kan náà ni wọ́n, àsìkò kan náà náà record wọn sí.
Àsìkò kan náà kọ́. Tí ìyẹn kọ́ ti jáde kọ́ṣẹ́ tó wá bẹ̀rẹ̀ sí ṣe nígbà kan náà. Ìgbà yẹn ni Mọ̀súrù ó ti padà wá sí Mọ̀ṣẹ́wélé padà, ó ti ń jáde fún Tàórídì Adédìgbà. Èmi náà mò ń lùlù fún Mọ̀súrù Àkàndé.
Ó mì pé record ẹni Mọ̀nsúrù Àkàndé kọ́kọ́ ṣe nínú oníwéré yẹn, kò kí ń ṣe Abioro ló record ẹ̀ fún.
Abioro náà ló record ẹ̀ fún, bet lọ́dọ̀ Ṣìfù Abioro, òun náà ni Àyìndé Barrister náà bí wàá ṣe tiẹ̀. Ìgbà yẹn náà ni mo sì release láìláìlàlá ọba Tàùsí Alágbà. Mo lùlù oní mẹ́ta ń gbà yẹn.
Nínú studio yẹn àbí?
Nínú èmi mo lùlù mẹ́ta.
Nínú record yẹn.
Fún Mọ̀súrù Àkàndé náà. Èmi mo tún lùlù fún Mọ̀súrù Àkàndé.
Ìgbà wo ni record ti Alhaji Barrister, ìgbà wo náà
Ìgbà kan náà náà jọ release ẹ̀.
Ẹ̀hún náà ni mò ń sọ pé ó dà pé wọ́n record ẹ̀ sásìkò kan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìgbà kan náà.
Ṣé wéré làwọn méjì jọ record ńgbà yẹn?
Èyí tí Síkírù ṣe ó yàtọ̀ sí ti èyí tí Mọ̀súrù Ìyàtọ̀ bẹ̀ ni wéré ni Mọ̀súrù ṣe bíi fújì, ó ní
Kí ni yàtọ̀ ẹ̀? Alhaji Barrister ṣe.
Alhaji Barrister ṣe.
Ṣùgbọ́n Alhaji Barrister ò tí ì péré wọn fújì ńgbà yẹn. Wọ́n ṣe Alhaji Barrister ò tí ì péré wọn fújì ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ nǹkan tó bó ṣe ń ṣe ó yàtọ̀ sí orin wéré. Orin wéré náà ni o, abẹ́gẹ́tẹ̀ ó yàtọ̀ síra wọn. Òun náà máa ń kọ̀tàn, á máa sọ̀tàn ànábì Muhammad sallallahu alaihi wasallam, abẹ́gẹ́tẹ̀ pọ̀. So wéré náà ní ká pè.
Wéré ni ká pè é.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti Alhaji Barrister.
Bẹ́ẹ̀ náà.
Because ibi tí ẹ kọ́ ń gbé mi lọ tẹ́lẹ̀ ni pé bíi pé fújì náà ṣe, mo wá ń sọ fún yín pé rárá o, nígbà yẹn wọn ò tí ì péré wọn ní fújì. So ẹ ti gbà pé wéré ni àwọn méjèèjì ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n record Mọ̀nsúrù Àkàndé, ẹ̀yin lẹ lùlù sí.
Èmi ni mo lùlù sí.
That first record.
Èmi ni mo lùlù sí.
Ní TYC.
Ní twice, èmi ni mo lùlù sí.
Ok, now ẹ̀ ń dárúkọ lára àwọn tí wọ́n ṣe ajíwèrè ní Mushin. Òun la sọ dé débẹ̀ yẹn. Mo wá ń béèrè pé ẹ̀yin gangan wípé ǹjẹ́ a rí onílù kankan gbà yẹn tó jáde gẹ́gẹ́ bí olórin, àbí ìlú náà ni gbogbo yín lù?
Èmi ò mọ onílù tó jáde gẹ́gẹ́ bí olórin gbà yẹn.
Onílù to everybody.
Now, nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ń lùlù, ó mì ṣé mo lè sọ pé ọ̀gá yín àkọ́kọ́ ni Mọ̀súrù Àkàndé? Torí ẹ mention kankan lẹ́ẹ̀kan pé ẹ ní Alhaji Barrister ni ọ̀gá yín àkọ́kọ́.
Alhaji Barrister Bẹ́ẹ̀ni.
But nínú nǹkan tẹ́ ẹ sọ nísìn, Mọ̀súrù Àkàndé lẹ kọ́kọ́ lu record.
Ni mo kọ́ lùlù fún un record. Bẹ́ẹ̀ nígbà tá à ń jíwèrè, Barrister mo kọ́ lùlù fún.
Kí ló tẹ́ ẹ tẹ̀lé Barrister dé ìdí record?
Ẹ Mọ̀ṣẹ́wélé lọ́dọ̀ tiwa. Nígbà tó kú Mọ̀ṣẹ́wélé ni Jíbó wá mu